Aláròye máa wí o.
Ó mà ṣe o, olórí àwọn òṣìṣẹ́ gómìnà AbdulRazaq kú lójijì. Inú ọ̀fọ̀ ńlá ni mọ̀lẹ́bí àtàwọn ọ̀rẹ́ ọmọọba Mahe Abdulkadri, olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Kwara Abdulkareem AbdulRazaq wà báyìí. Èyí kò ṣẹ̀yìn ikú òjijì tó pa ọkùnrin náà. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn fún gómìnà AbdulRazaq fi síta lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2024 yìí ló ti fi ìròyìn náà síta. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní pẹ̀lú ìgbà fún Ọlọ́run àti ìbànújẹ́ ọkàn làwọn fi kéde ikú olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà, ọmọọba Abdulkadir Mahe, tó jáde láyé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 oṣù kejìlá yìí, gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run Allah, tí wọ́n sì ti sin òkú ẹ̀ pẹ̀lú ìlànà ẹ̀sìn Islam sí ilé ẹ̀ tó wà lópòpónà Mòòrò Adéwọlé Estate, Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Gómìnà tí wàá kẹ́dùn pẹ̀lú Emir tìlú Ìlọrin, Alhaji Ibrahim Sulu Gambari, mọ̀lẹ́bí olóògbé àti gbogbo àwọn òṣìṣẹ́. Ó gbàdúrà pé kí Ọlọ́run ọba Allah tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rere. Bákan náà ló tún gbà á ládùúrà pé kí Ọlọ́run mú mọ̀lẹ́bí dúró kí wọ́n lè gba àdánù náà mọ́ra. Aláròye gbọ́ pé ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti fásitì Ìlọrin, UITH, ní ọkùnrin náà ti dákẹ́ sí. Kò sẹ́ni tó tí ì lè sọ ohun tó ṣokùnfà ikú ẹ̀ gan-an. Àwọn olóṣèlú àtàwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan tó ti gbọ́ nípa àjálù burúkú náà ni wọ́n ti ń kí mọ̀lẹ́bí àti gómìnà yìí pàápàá kú àtẹ̀mọ́ra. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.